Gbàdúrà wípé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láṣẹ láyé àti láàyè rere. Ìdààmú ò ní bá wa, ìjàmbá ò ní bá wa, ànírógun àdúrún mọ́, ayé ò ní fire wa sàpínlé lágbára Ọlọ́run. So now, tẹ́ bá wò ó dáadáa, ẹ rí wípé oríṣiríṣi ọ̀rọ̀ ìrọ̀ ló ń wáyé lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ Aláàfin àti Àgọ́ Ọ̀já. Majority àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń sọ̀rọ̀, bọ́rọ̀ bá ti di pé àjèjì àti àlejò ni wọ́n nílé Àgọ́ Ọ̀já, ẹnu wọn kì í lè sọ dáadáa because ń bọ̀ o. Sáré wo bátìrì mi yìí o, ẹ fún mi ń ṣe. Àyà kékeré, ẹ dákun, ẹ foríjì mi. Joshua, lọ sọ́dọ̀ mi, gbé power bank kan wá kó yọ eléyìí tí náà wà ń bẹ̀. So now, kíni tí mo gbìyànjú àti sọ òun ni wípé jẹ́jẹ́ ní mo ní purọ́ ọ̀nà fún òní gbòǹgbò. Yorùbá sì ní purọ́ kí ní yẹ̀ ẹ̀tẹ́ ní kángun rẹ̀. Very very unfortunate. Kò sí ní tó bá dì bí ẹ̀dá bá jẹ́ àjòjì ń bì kan o. Ẹja sòótọ́ kádàbọ̀ ó lè fò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú mi ló wà lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó tijú láti pera wọn lájèjì bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú mi ló wà ń Jẹ̀ṣà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú mi ló wà káàkiri. Kò sí ojú títì ń bẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé àlejò ni wá o. Ìgbà tílẹ̀ káàró òjìrì máa bẹ̀rẹ̀ sí ní gòkè àgbà nìyẹn, lásìkò tá a bá ti nígbàgbọ́ nínú káṣó tọ̀rọ̀, tá a bá ti mú òótọ́ ọ̀rọ̀ lójì kan, tá a bá ti fọ̀rọ̀ ṣègbè, tá a bá ti ń sọ bí ọ̀rọ̀ ṣe rí gan-an, ilẹ̀ káàró òjìrì máa wà lálàáfíà. Because ká torí kí wọ́n mọ̀ pé alájèjì, ká torí kí wọ́n mọ̀ downgrade wa, ká wá torí ẹ̀ ká má sọ ilé tí jẹ́ òótọ́ àti òdodo ọ̀rọ̀ ní ó jẹ́ kíran káàró òjìrè ká ju bá a ṣe wà lọ, because ẹnìkan ló nílé níbi gbogbo, ẹnìkan làjèjì. So ọ̀rọ̀ Ọ̀yọ́, àwọn tí ó fapá jánu ti fapá jánu sẹ́yìn. Ẹ kò yẹ kí Ṣèyí Mákindé ó fà àwọn kan jọba ìgbàdógóje, wọ́n ti wá gba kámú pé kò sí nǹkan tí Dáúdà àwọn fẹ́ dà. Governor ti fi wọ́n jọba, ó ti fi wọ́n jọba náà nù, kò sí àyípadà táwọn lè ṣe sí i. Having said that, ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, ibi tí ọ̀rọ̀ wà, wọn ò fẹ́ sọ, wọn ò dẹ̀ sọ, wọn ò lè sọ. Kò tí sẹ́ni kankan tó jáde lọ́yọ̀ọ́ tó sọ wípé no, ilẹ̀ wa kọ́ la wà yìí o. Ní tí wọ́n ń tẹnu mọ́ ni pé portion kan ní Àgọ́ Ọ̀já, wọ́n tiẹ̀ tún pé lágọ́ Ọ̀já, ìsàlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tẹnu mọ́. So ọ̀rẹ́ mi Ajá ń bàdàn, ó bú mi lẹ́yìn mi, ó kó fà, kò bú mi o, ó sọ̀rọ̀ mi lẹ́yìn ni o, ó pòwe mọ́ mi lẹ́yìn. So ẹni ó bá sì bú èmi lẹ́yìn, ìfà ló kó. Ẹ ń bú mi lójú mi, ọkàn dín yọ̀. So ńgbà tí ó sọ̀rọ̀ lọ wájú, tí ó sọ̀rọ̀ lọ sẹ́yìn, níbi tó parí ẹ̀sìn náà ni wípé àjọṣepọ̀ ló wà láàrin Àgọ́ Ọ̀já àti Ọ̀yọ́, ló wà láàrin ìsàlẹ̀ Ọ̀yọ́ àtọ̀yọ́, tọ́yọ̀ fèrè mú àṣìpa láàrin wọn. Òun nìkan wá kọ́ ló sọ̀rọ̀. Ìyá àgbàlagbà kan tó.
Tọ́lọ́run bá ń dà wọ́n lágbà sí tí wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, tá a sì rí wọn pẹ́. Màmá yẹn náà sọ̀rọ̀ látọ̀yọ́. Màmá yìí sọ̀rọ̀ tó mórí ẹ̀dá wú. Lọ́nà wo ló fi mórí ẹ̀dá wú? Òun náà ni wípé màmá yìí pàrọwà sọ́tún, ó pàrọwà sósì, ó fi alálẹ̀ bẹ̀ wọ́n pé ìfọwọ́sowọ́pọ̀ ní kí wọ́n ní kí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ kó fa alágọ̀ ọ̀já mọ́ra. Ẹ jẹ́ àjọ tún Ọ̀yọ́ ṣe ni, ẹ má jẹ́ kí Ọ̀yọ́ bàjẹ́ lọ́wọ́ wa. What an elder! Irú àwọn àgbà tí wọ́n tó lé, àwọn àgbà tí wọ́n tòlú, àwọn àgbà tá a lè fi tọrọ àgbà nìyẹn. Ṣùgbọ́n màmá náà ṣàìsọ àwọn nǹkan kan tá a ní láti correct impression àwọn èèyàn lé lórí, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń send fídíò yẹn sí mi. "Mr. Awikonko, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀rọ̀ tí màmá arúgbó yìí sọ?" Mo wá ní ọmọ òkú yóò yè. Ẹ jẹ́ àkọ́kọ́ kí ẹ̀kú ewu ọmọ náà. Ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan. Bó bá rókúta yóò gbìyànjú. At least màmá yìí sọ̀rọ̀. Àwọn wa ní sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹni tó mọ̀ jù wọ́n lọ. Màmá ò sọ̀rọ̀ ní sọ̀rọ̀ alábòsí, wọ́n sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ibi tí òye ìṣẹ̀lẹ̀ ọ̀hún yé wọn gbà. Naturally, mi ò bá ti wá láti wá fún Ajàmbàdàn lésì, ṣùgbọ́n torí àwọn èdè kan tó pè, àwọn gbólóhùn kan tó pè wípé àwa tá ń dá sọ̀rọ̀ àgọ́ ọ̀já àtọ̀yọ́, òye nǹkan kan òye wa, àmọ́ nǹkan kan, àmọ́ ń tó ṣẹlẹ̀, a kàn ń jálù ọ̀rọ̀ ni, this and that. Ìyẹn gangan ló gbé mi wá láti wá sọ fún un pé a ò déédéé já lọ̀rọ̀ o, tàbí èmi Àkàndọ̀rọ̀ Awíkonko n ò déédéé já lọ̀rọ̀. N tó sì rò pé ń mọ̀ nípa àgọ́ ọ̀já, mọ̀ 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 dáadáa. Ẹ̀yin lẹ́yìn fẹ́ ṣàbòsí, àwọn ò gbàbòsí láàyè, torí pé ká ní ọ̀sọ́lọ̀ lórí ìtẹ́, ká ní ọ̀sáwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn ẹkẹ́ tí fọ́ ti lé gbọ̀ngbọ̀n, àwọn èjìká tí gbẹ́wò níyì. Ọlọ́run ọba mi ń gbọ́, ìbá ti jẹ àgọ́ ọ̀já máyé, torí tí ń tẹnu rẹ̀ jáde yìí náà ni wọ́n máa tẹnu yín jáde pé sàlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n. So ẹ máa ṣe bí ẹni tó jẹ́ saint tàbí tí ọ̀sàbòsí. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé, bá mi share program yẹn ká lè tètè sọ nǹkan tá a fẹ́ sọ láàrin gbólóhùn méjì péré, láàrin ìṣẹ́jú bíi 2 péré, ká má lo àmì fàágùn. So ọ̀rẹ́ mi Ajàmbàdàn, God bless you, Mr. Timothy Abiodun, God bless you, sir. So ó sọ̀rọ̀, ẹ sì mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó sọ kìkìdá àbòsí ni. Ní comment section, àwọn èèyàn tí ó sọ̀rọ̀ àlùfànṣá sí àwọn èèyàn tí ó gbé ṣépè, ìyẹn wà natural. Mi tí mo ń sọ̀rọ̀ nísìnyí, táwọn èèyàn pé Mr. Awikonko, ẹ kú iṣẹ́ o, à ń gbádùn yín o, this same people náà ni yóò kàn mí lépè bọ́ bá dọ̀la, torí pé a kì í mọ̀ ọ́ wẹ̀ kákáyé já bá a sọ̀rọ̀ títí yóò kù síbì kan. Ẹnu tí ayé fi ń pàdé gún iná fi ń sọ pàdé ògún. Ẹ gbọ́ orin Tìmí Òṣùkọ̀yà ni tẹ̀lé mi. Ó ní yọ̀yọ̀ lẹ́nu aráyé, wọ́n á pọ́n ọ lónìí, wọ́n á ṣe yẹ̀yẹ́ rẹ̀ lọ́la. Àrírèrè bá ní jẹ́ àgbọ̀nsalẹ̀ lọ́mọ aráyé, tó bá kú lówùrọ̀, wọ́n á yà lọ́jọ́ alẹ́.
Torí kì í pẹ́ táyé fi dẹ̀yìn lẹ́yìn ẹni. Ṣùgbọ́n mo ní orin kan, hallelujah lórin mi. Ohun tán bá rí kan wí, ohun tán bá rí kan ṣe. Ṣùgbọ́n mo ní orin kan, hallelujah, hallelujah. No matter what they say, no matter what they do, but I have only one song, hallelujah, hallelujah. Hosanna today, crucify tomorrow. Hosanna today, crucify tomorrow. The mouth of the people are so sugar coated. They praise you today, they mock you tomorrow, but I have only one song, hallelujah. So n tó ń ṣẹlẹ̀ sájà ń bàdàn kọjú àwa lójú, àbí tó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí kọjú àwa lójú. Ibi tó fì sí lọ́dọ̀ wọn lónìí nù, ìhà tó tún dáa yóò tún kọ̀dí sọ́dọ̀ wọn. I hate nobody, I love everybody. À ń bọ̀ sí mọ́sìn ajá ń bàdàn kò sẹ̀mírí àṣẹra wa rí àgbàyàwó lọ́wọ́ ara wa. Ìfẹ́ ìlú kálukú la ní, because òun náà sọ jáde wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé, òun ò ní bu ẹnu àtẹ́ lu ìlú òun, òun ò sì ní ṣe láì defend ìlú òun. So lórí ọ̀rọ̀ tí màmá wa, màmá arúgbó yẹn sọ lẹ́yìn ìgbà tí màmá pàrọwà tán, màmá wa sọ̀rọ̀ nínú fídíò kan. Fídíò wọn ti tó méjì tí mi ní lọ́wọ́, mi mà bọ́yọ́ jù bẹ́ẹ̀ lọ. Màmá ní obìnrin ló dìjà Alágọ̀ Ọ̀já àti Aláàfin, pé ebí obìnrin ló dìjà yín lákọ̀ọ́kọ́, ẹ má jẹ́ kóbìnrin ó tún dìjà yín lẹ́ẹ̀kejì o, pé ẹ Aláàfin báyàwó Alágọ̀ Ọ̀já dàpọ̀ ni ó fi kú sójú ogun, this and that, ìgbàdógóje ìrọ̀ wájà ọ̀dà. Mo wá ní ẹjá set record straight. Obìnrin kọ́ ló dìjà wọn, obìnrin sì tún lè dìjà wọn, because ẹni tó mọ̀ yí ọmọ tọ̀hún ògún ọ̀rọ̀ kí agbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Ó lè jẹ́ apá kan làwárí. Kò sí ẹ̀dá tó máa rí odidi mọ́tò tán lẹ́ẹ̀kan náà kó sọ pé ẹ mọ́tò tí mò ń wò yẹn. God bless you, ẹ̀yin tẹ́ ra sticker fún mi, mo kí n káàbọ̀ o. Kéèyàn sọ wípé òun rí odidi mọ́tò kan lẹ́ẹ̀kan ṣoṣo láti ibì kan ṣoṣo, láéláé. Tó bá wà níbí ìsídà, kó jẹ́ wájú ni mọ́tò yẹn kọ sí ọ ń ló máa rí, tàbí kó jẹ́ gbé òsì lọ́kọ sí ọ ń ló máa rí, tàbí kó jẹ́ ẹ̀yìn lọ́kọ sí ọ ń ló máa rí, tàbí kó jẹ́ gbé ọ̀tún lọ́kọ sí ọ ló máa rí. Ò lè rí odidi mọ́tò tán lẹ́ẹ̀kan ṣoṣo. So kì í jẹ́ kémi ọ rubbish ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ tàbí sọ̀tàn, torí pé ìtàn tá à ń wíwù náà ó yípo káàkiri. Ṣèbá àwọn kan sọ pé Àtìbá dáa, àwa kan sọ pé Àtìbá dáa, àwọn kan sọ pé Alágọ̀ Ọ̀já dáa, àwa kan sọ wípé kò sẹ́ni tó pé tàbí mọ́ láàrin gbogbo wọn. Ní tí à ń jà fún ni pé ta ló nílẹ̀, ó ń jàǹdùkú gbogbo wọn. Bó bá jẹ́ pé ńgbà táwọn Àtìbá dé o, làgùntàn Alágọ̀ Ọ̀já àtẹlẹ́bù àbúrò rẹ̀ náà jẹ̀gbọ̀nsẹ̀, torí pé wọ́n ti bá ajá Àtìbà, wọ́n ti bá rìn, ló jẹ́ káwọn ó jẹ̀gbẹ́, ló jẹ́ káwọn ó jẹ̀gbọ̀nsẹ̀. Ẹnu mi àgò. So now, mi ò fẹ́ lu àmì fàágùn fún a bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ màmá, a parí ẹ̀ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Ajàmbàdàn. Mo rọra gé kékeré nú ọ̀rọ̀ rẹ̀ tó sọ tí n ó fi fún lésì lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Kò sí ìjà rárá rárá, ìjà àtàn là ń jà. Ó dáa láti lákọsílẹ̀, àkọọ́lẹ̀ ń bẹ. Reverend Samuel Johnson ó establish ẹ̀ nínú ìwé The History of the Yorùbás tọkọ. Ó establish ẹ̀ síbẹ̀ wípé Alágọ̀ Ọ̀já ló wà ńbẹ̀, àwọn Àtìbá débẹ̀ bá ní. Kí wá ló dé táwọn Gen Z sìn àbáwọn ọmọ Ọ̀yọ́ sìn tí wọ́n bá fẹ́ sọ nǹkan oní nǹkan di tiwọn, tí wọ́n fẹ́ gbàgọ́ ọ̀já kan rí Alágọ̀ Ọ̀já àtàwọn àgọ́ ọ̀já? Wọ́n sọ pé kí Ọ̀yọ́ kúrò níbi tọ́yọ́ wà, wọ́n sọ pé kọ́yọ́ ọmọ sí ilé ayé wọn. Ní táwọn náà sọ ni pé áá, àwa náà jẹ́ kíkan mọ́ dídùn ló kù, ẹ jẹ́ káwa náà tọ́pọ̀ ọlá wò. Ní tí wọ́n ń pè ní ipò ọba, ipò ọlá ni. Ipò ọlá dára o, ipò ọlá, ipò yìí wò mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o, má dẹni àtàtà, ń ò dẹni ọlọ́lá, má dẹni àtàtà, má dẹni àyẹ́sí, borí bá ń jọba lọ́la o, mo sì máa débẹ̀ o. Àwọn ẹlẹ́ni sọ pé àwọn ó jọba borí bá ń jọba lọ́la.
Èmi nìkan ni n ò lè jọba, torí wọn wá láti ilé ọlọ́ba, wọn wá láti ìdílé ọba, wọn ìjọba níran wa. So kò jẹ́ kí mind mi ó síbẹ̀ wípé wọ́n jọba. So orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè àtijọba. Gbogbo àwọn tó dádé nísìnyí, èmi ti confirm ẹ̀ from every source wípé wọ́n tọ́ sí adé, torí pé ọmọ ọba ni wọ́n láti ibi tí wọ́n ti ń bọ̀, torí pé kálukú wọn ló nílùú láti ibi tí wọ́n ti ń bọ̀. Àtìbà ló fẹ́ mú ìlú kún, ló fi tìpátìkúùkù kó wọn jọ. Adẹ̀ ti sọ̀tàn bẹ́lẹ̀ yìí ò ṣe jẹ́. Lo and behold, ìtàn Àgọ́ Ọ̀jà gangan completely ó ti wà lọ́wọ́ mi, so a máa treat ẹ̀ láàyè ọ̀tọ̀. Ẹ̀ ní bínú, àwọnú tán Samuel Johnson nípa Àtìbà nìkan. Káti ẹ̀ kọ́kọ́ sọ̀tàn nípa Àtìbà, kákọ́ clear ọ̀rọ̀ Àtìbà, torí àwọn ọmọ Ọ̀yọ́ ti ń pariwo pé portion kan làgọ́ Ọ̀já, portion kan ní ìsàlẹ̀ Ọ̀yọ́. Hàn pé wọ́n lágọ́ Ọ̀já gan, wọ́n ń pè wọ́n nísàlẹ̀ Ọ̀yọ́. Ajàmbàdàn ń béèrè lọ́wọ́ wa pé ǹsáwà mọ ìdí tán fi ń pè wọ́n ní ìsàlẹ̀ Ọ̀yọ́ ni, kó wọ́n sọ̀dí tán fi ń pè wọ́n ìsàlẹ̀ Ọ̀yọ́ fún wa, àwọ̀ sọ̀dí tán fi ń pè wọ́n ìsàlẹ̀ Ọ̀yọ́ fóun. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu màmá alálùbáríkà yìí.
Ọlọ́jà, mo bẹ̀ ọ́ o, mo fi sọ́rọ́ bẹ̀ ọ́, mo fi pẹ̀pẹ̀ bẹ̀ ọ́, mo fi alájogun bẹ̀ ọ́, mo fi alákẹ̀tẹ̀ mo fi bẹ̀ ọ́ o. Ẹ bá mi tọ́yọ̀ sí i. Aláàfin, mo fi sọ́rọ́ bẹ̀ ọ́, mo fi pẹ̀pẹ̀ bẹ̀ ọ́, mo fi alákẹ̀tẹ̀ bẹ̀ ọ́, mo fi alájogun bẹ̀ ọ́. Ẹ bá mi tún Ọ̀yọ́ ṣe gẹ́gẹ́ bí mo ṣe bá Ọ̀yọ́. Ọ̀yọ́ kan, ìlú èbó kan mọba. Ọ̀yọ́ kan, ìlú èbó kan mọba. Ìlú èbó wọ́n sì fẹ́ràn wa, wọ́n gbọ́lá fún wa o. Àwa Nàìjíríà asọ́nù o. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run sì fẹ́ràn wa. Kí lọ́lọ́run fẹ́ràn wa? Ọdún tẹ́sù jẹ́ kó ìlú èbó, Ọ̀yọ́ nìkan lọ lẹ́sùn ọ̀jẹ̀. Gbogbo ìlú yòókù, ẹni ọba pé yàn ò mú un lọ́dún ní lọ́dún ọ̀hún kọ́ wá wí. Ìlú èbó, Ọ̀yọ́ ènìyàn mú un. Èbó sì mọ̀ fún wa tarararara tí wọ́n ń gbé bàálù bọ̀, Ọ̀yọ́ wọn kọ́ gbé wá o. Ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀lẹ́gbàá o. Wọ́n.
Ṣé ẹ ti ń gbọ́rọ̀ báyìí? Kẹ́ ẹ wo ibi tí Ọ̀yọ́ ti ṣera wọn ń jàǹbá sẹ́yìn sẹ́yìn o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n mú wá sọ̀yọ́ tí wọ́n reject débi títí ọlọ́dà. Màmá yìí sọ̀rọ̀ tó pọ̀, a lè wéèfù ọ̀rọ̀ irú àwọn ìyá báyìí. Ọ̀rọ̀ ọgbọ́n wà ń bẹ̀, ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀, ń tá a mọ̀ àtúmọ̀ sí. Kennedy àwọn ń bẹ láyé ńgbà náà, kì í ṣàròrò sọ, kì í ṣàríìrí sọ, àwọn ń bẹ láyé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wáyé. Báwọn ṣe wà, àwọ̀ ẹ̀sẹ̀ mọ́ bẹ lọ́hùn káwo olóore ọ̀fẹ́ táwọn rí gbà, káwa náà rí gbà ni. So mo rí píìkì inú ọ̀rọ̀ màmá yìí. Ẹ gbọ́ o, màmá sọ wípé ńgbà bàálù ń bọ̀, that is, wọ́n ó ṣe airport, bóyá wọ́n fi lọ̀ wọ́n pọ́n fẹ́ gbé airport wá sọ́dọ̀ wọn, wọ́n lè ní sáwọn ní bàálù tí ó bà ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn fi ba gbogbo àdúgbò jẹ́ nísìnyí, oríṣiríṣi community tó yẹ kó develop, bẹ́ẹ̀ bá lọ bá wọn pé àwùjọ ọ̀nà ọ̀dà, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ ṣe as in bridge yìí ọ̀dà, ẹ jẹ́ àtúnṣe kárí mọ́ ẹlòmíràn sọ pé òun sóun ní mọ́tò tí ó gbà bẹ́ẹ̀ ni. Ní àdúgbò fi bàjẹ́ ju bó ṣe wà lọ. Ẹ jẹ́ á máa gbọ́dọ̀ mọ̀mọ́ lọ.
Ọ̀rọ̀ yín tí o ẹlẹ́gbàá o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n sì ń gbé títì bọ̀ láti Ìbàdàn. Nígbà tẹ́ ẹ dówó dé, ẹni wọn dúró, wọ́n ń gbé tìsẹ́yìn lọ, wọ́n ń.
Now, wọ́n ń gbé títì bọ̀, wọ́n nígbà tí wọ́n dówó dé, wọ́n ní kí wọ́n dúró. Wọ́n ní wọ́n ń gbé tìsẹ́yìn lọ, wọn ò reject ẹ̀. Later, wọ́n padà force ẹ̀ kó lówó dé, wọ́n gbé dọ́jà kẹsàn-án, wọ́n ní kan stop. Ǹjẹ́ ẹ mọ̀ ń tọ́ fà á? Kì í ṣe pé Ọ̀yọ́ ò fẹ́ títì, Ọ̀pọ̀lọpọ̀ wọn náà lè mọ̀mọ́ reason yìí ṣe pé Ọ̀yọ́ ò fẹ́ títì tó dáa, Ọ̀yọ́ ò fẹ́ condemn àwọn ilé tó wà lọ́tún lọ́sì, torí pé ìsọwọ́kọ́lé ayé àtijọ́, a máa ń kọ́lé tira wọn ni, kò sẹ́ni tí ń wọn lẹ̀ débi tán máa ṣe survey, débi tí plot ilẹ̀ kan ó pé nbi tó bá ti gba ilẹ̀ Táyé tí Táyé lè kọ́lé sí, nbi tó bá ti gba ilẹ̀ Táyé tí Táyé lè kọ́lé sí ní ó kọ́lé sí. Bó bá ti kọ́ tiẹ̀ tán, ẹlòmíì ó kọ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bó bá ti kọ́ tiẹ̀ tán, ẹlòmíì ó kọ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bí wọ́n ṣe ń kọ́ láyé àtijọ́ nù. So kò sí ẹni náà tó fẹ́ fi ilé tiẹ̀ lẹ̀, kò sọ́mọ tí ó fi ilé bàbá tiẹ̀ lẹ̀ ní ọ̀jẹ́ kan gbà o. Kì í ṣe pé bóyá kò wù wọ́n tàbí wọn ò fẹ́ development. Ká clear ilé yàn.
Pé tí Ìlọrin lọ, wọ́n láwọn ò gbé wọ̀yọ́. Ẹ̀yin Ọ̀yọ́ ẹlẹ́gbàá o, wọ́n rọ̀ yín tí ẹlẹ́gbàá. Ọmọ kéńkéné à ń pè ní Kóyò.
Kóyò.
Lọ́yọ̀ọ́, ọmọ Ọ̀yọ́ ni Kóyò ló dúró láti Owódé tẹ́ẹ̀dẹ́wé kòrò ẹgbẹ́ òdèrèwò kòrò. Ẹ̀yin Ọ̀yọ́ dá dúró. Kóyò ní òsì ń tọ́jọ́ wọ́n máa mú nsó ẹgbẹ́ ọ̀dà kẹsàn-án lẹ̀ dá dúró pin ẹni kó ẹni títí ò gbọ́dọ̀ lọ mọ́. Làwọn èèbó wá ṣe báyìí pé ẹ̀wọ́n nìkan lè ó ṣe títì fún o, ẹ̀ṣẹ̀ ta ẹ̀ṣẹ̀ ta ẹ̀ṣẹ̀ ta kó.
Ṣé ẹ gbórin tí màmá yẹn kọ dáadáa? Ìwọ nìkan lè bó ṣe títì fún o, mísítà mísítà Kóyò. Ìwọ nìkan lè bó ṣe títì fún o, mísítà mísítà Kóyò. Ntí màmá yẹn kọ nù.
Bó ṣe títì fún o, ẹ̀ṣẹ̀ ta ẹ̀ṣẹ̀ ta ẹ̀ṣẹ̀ ta Kóyò. Ní Kóyò èmúdá kẹsàn ń bọ̀ wá múdá kẹsàn. Ebi àwọn èèbó tó ń gbé fẹ́ràn wa, wọ́n tó ń gbé káfíńtà bọ̀, Ọ̀yọ́ wọn kọ́ gbé wá o.
Yes, Ọ̀yọ́ ni capital kọ́kọ́ wà, capital South West. Ọ̀yọ́ Aláàfin ló kọ́kọ́ wà. Wọ́n múnú bí èbó ni, ìgbéraga ni wọ́n fi lé èbó náà, fi mú èbó tí èbó fi gbé capital lọ sí Ìbàdàn lónìí. Yes, ọ̀rọ̀ wà lórí ẹ̀ dáadáa, ìtàn ń bẹ lórí ẹ̀ dáadáa. Wọ́n múnú bí Ọ̀yọ́ ni, wọ́n gbéraga ni lèbó fi bínú gbé capital lọ sí Ìbàdàn. Ẹ wo bí tí Ìbàdàn ṣe ń jayé ẹ̀ nísìn. Ọ̀yọ́ ni capital ìbá wà.
Ẹ fẹ́ lọ́yọ̀ọ́, ẹ tún gbé sọnù. Èyí ń dúró gbogbo ilé iṣẹ́ tẹ̀ ń dálẹ̀ lọ́yọ̀ọ́, ẹ̀jẹ̀ Ọ̀yọ́ ọlọ́jà Aláàfin. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin méjèèjì ẹ pawọ́pọ̀. Gbogbo dúkìá wa tó lọ, ẹ bá ní gbà wálé, ẹ jẹ́ kọ́yọ̀ náà ò tòrò. Gbogbo ọmọ Ọ̀yọ́ ni wọ́n ti kó lọ́yọ̀ọ́ tán, wọ́n lọ Ìbàdàn, wọ́n lọ Èkó. Àárọ̀ màmá gbogbo ọmọdọmọ ọ̀kadà, gbogbo wọn wọ́n kàwé, wọn ò ní sẹ́. Ẹ bá ní mójútó yọ̀ ọ́. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ fún yín o.
Màmá, ẹ̀ ní dàgbà àyà lágbára Ọlọ́run. Ẹ ti dàgbà already o, ẹ̀ ní dàgbà àyà, àgbà yín ọ̀dàlẹ̀ o, àmọ́ rí yín bá o. So màmá yẹn impress mi gan gidi. Fídíò àkọ́kọ́ nìyẹn látọ̀dọ̀ màmá. Ẹ jẹ́ n play kejì kí n tó lọ sórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Ajàmbàdàn. Èwo ni ti màmá o?
Tá bá ń sọ̀rọ̀ nípa Aláàfin.
Irọ́, ìwọ kọ́.
Ṣé kí n máa sọ? Yóò máa gbọ́ báwọn. Ọlọ́jà ọkú ìnáwó o, ẹ̀mí rẹ̀ ogún o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o, Ọlọ́run ó sọ o, àti Aláàfin àti ọlọ́jà, Ọlọ́run ò ní dá yín rín rú o. Obìnrin lọ́jà àárín yín rú níjèló o, àárín yín ọ̀dà rú o.
Ibi tèmi ọ̀gbá nù o.
Nígbà tí ò ń lo ogun aládìkún lobìnrin rẹ o, Aláàfin ó sì ń bá aládìkún sùn.
Ṣé ẹ rí i pé màmá yìí kánírù wọn pọ̀ lọ́yọ̀ọ́ tí wọ́n láǹfààní àti mọ báwọn ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀, especially àwọn tí wọ́n pera wọn bloggers tàbí writer tí wọ́n wà lọ́yọ̀ọ́, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sọ́yọ́ ò ní dé bọ́yọ̀ rárá rárá.
Màmá yóò wà bias rárá rárá láti bí síbẹ̀ yẹn. Màmá yóò wà bias. Tó bá jẹ́ lòmíì ni, wọn ò ní tiẹ̀ nílé sọ wípé Aláàfin ń báyàwó ọlọ́jà sùn. Tó bá jẹ́ lòmíì, ẹlòmíì ò change ẹ̀ àkúkú sí mbẹ̀. Àlàwa náà bá máa wò pé à so ọlọ́jà náà bá àdìtò bẹ́ẹ̀ yẹn ṣá, à n tó fi mú tó fi ń lọ kíyàwó Aláàfin mọ́lẹ̀, ikú tọ́ sí lóòótọ́ o, ikú lè rí ẹsẹ̀ o. Bọ̀ màmá yìí sòótọ́ ọ̀rọ̀. Having said that, àwọn ọ̀bá nù tàn wípé wọ́n jọ fẹ́ obìnrin kan náà. Ọlọ́jà ti dàgbà, ọlọ́jà ti ń ṣe ilé ayé ẹ̀ kásìbà ó tó dé. Lo and behold, kì í ṣe pé Àtìbà ọmọ ọ̀já tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ mọ àgọ́ ọ̀já tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àtìbà tí máa kọjá ń bẹ̀ rí torí pé kò jìnnà sílùú ìyá rẹ̀. Gúdúgbù àbí gúdúgbù ni wọ́n bí Àtìbà sí. Wàhálà gúdúgbù àbí gúdúgbù àti wàhálà haúlẹ̀ ló lé Àtìbà dèrò Akẹ̀sán, ló dé ló lè dé Akéìtàn àbí Akéìtàn. So kò sí nínú àkọsílẹ̀ ìtàn rárá rárá wípé obìnrin jọ pa wọ́n pọ̀, wọn àjọ fẹ́ obìnrin kan náà. Ntọ́ wà lákọsílẹ̀ ni wípé Àtìbá fẹ́ ọmọ ọlọ́jà Ẹ̀fúnrogún. Ntọ́ wà lákọọ́lẹ̀ ìtàn ni pé àwọn Àtìbá náà wọ́n sì gbẹ̀mí Ẹ̀fúnrogún, torí pé wọ́n ń sọ nísìnyí pé ìyá bàbá wa Aláàfin àná ń pọ̀ mọ́ ìsàlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ra ìpọ̀rẹ́ mi náà lọ sọ. A máa dórí ọ̀rọ̀ tiẹ̀ náà, ẹ má jẹ́ àfàgùn rárá rárá.
Nígbà tí ó wọ̀ wọ́n láa, láládìkún bá ní káláàfin ó paná, kí aládìkún ó paná. Aládìkún bá paná, ọlọ́jà ń lọ bá ikú sógun. Egbò òsì kú sógun, aládìkún ní ohun ológun kan tó wọ́n jẹ nínú ogún ọkọ òun, kí wọ́n bóun gbé adé ọkọ òun. Wọ́n bá gbé adé rẹ̀, wọ́n bá gbé fáládìkún. Láládìkún bá gbé adé lọ́ bá gbé fáláàfin ni wọ́n bá.
Ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, so clear that this is another fashion lórí ládé ládé ládé, Aláàfin ọ̀ládé. Àgọ́ ọ̀já ṣọ̀kan, ṣẹ́ gbàgbé èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ṣọ̀kan, màmá yìí náà ṣọ̀kan. Fashion mẹ́ta tí adé aládìkún gbàdọ́wọ́ Aláàfin nínú mẹ́tẹ̀ẹ̀ta, kò sílẹ̀ tó dìnnà wípé adé aládìkún ò sí lọ́wọ́ Aláàfin. Kí wàá lóde tẹ̀ ń bínú? Kílẹ̀ ń jalè lórí? Kílẹ̀ tẹ̀ sọ wípé àwọn èèyàn kàn déédéé ń bú Ọ̀yọ́ lásán? Torí pọ̀ Ọ̀yọ́ ọ̀gbà ẹ̀bí wọn lẹ́bi. Ọ̀yọ́ fẹ́ jàre níbi tí wọn ò ti ṣiṣẹ́ àárẹ̀, Ọ̀yọ́ fẹ́ jẹ́ níbi tí wọn ò ṣe sí, Ọ̀yọ́ fẹ́ jogún kógún. Wọ́n ń sọ̀tàn kítàn lẹ́nu. Kò sí nǹkan méjì tí ó máa mú wá ju ti mú wáyé náà lọ. Ẹja gbọ́ màmá ìdílé ẹjọ́.
Pé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin ni ọba fi jẹ́ pé àárín yín ọjà rú o, aládìkún lọ́dọ̀ àárín yín rú o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ nírìn yìí o, Ọlọ́run ó sọ o, ẹ̀mí ìrì ogún o, ọ jẹ́ pẹ́ o. Bọ́ ọ̀bá mọ̀ mí, ọlọ́ béèrè mi nílé alágbà. Èmi ni ọmọ pàjẹ́pọ̀ lóbì, ọmọ kò tí ì yọ̀ òkun ọ̀pàgbò yí wọn ká ó rí fowó mọ̀ lọ́jà agun popo bàbá mi là kò ṣe hà láàtàn. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ o.
God bless you, mama. Àgbáyé ọ̀dà lẹ́lẹ́ẹ̀kan sí i. Now, àwọn èèyàn ń béèrè lọ́ọ̀ mi pé sóòótọ́ ni nǹkan tí màmá yìí sọ àbí rọ́? Mi ò ní capacity ẹ̀ láti sọ wípé màmá yìí ń parọ́, torí pé ní ìrísí wọn ju màmá mi lọ dáadáa. Gàsíkíánì àkọ́kọ́ nìyẹn. Wọ́n ti dáyé, wọ́n ti mú mi ayé sin wá, wọ́n ti gbáyé sọ̀rọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. And ìtàn tèmi Àkàndọ̀rọ̀ Awíkonko ń sọ, Kì í ṣe láti wá sọ pé tọ̀dọ̀ mi ló authentic. No, my own is to establish my own fashion. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ní ẹ̀yin ń wò wá, àwa tá a láǹ sọ̀tàn yóò mú gan ni wá. Bẹ́ẹ̀ ni mo sọ, reality ni. Majority inú yín mọ̀ jù wá lọ. Ẹ̀ láǹfààní àti lórí social media, ẹ fẹ́ lórí social media ni. So mi ò ever wá láti wá sọ fẹ́nìkan wípé my own is authentic story, tàbí àwọn tó kan tó ń sọ kínní kan àlọ́ ni wọ́n ń pa. No, you will never hear that from me. My own is to come and establish my own fashion. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n yìí lè máa wá digest ẹ̀, ẹ gbèsè gbélé tẹ́ ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀, èwo lọ́jọ́ authentic lójú yín, èwo ló fẹ́ farapẹ́rọ́, èwo ló fẹ́ farapóótọ́, ìyẹn léyìn wà lọ́wọ́ yín. Ló jẹ́ ń sọ wípé fashion mẹ́ta ńlá ti sọ kalẹ̀ ní ìsìn lórí ọ̀rọ̀ Aládìkún. Àkọ́kọ́, àwọn àgọ́ ọ̀já ní ńgbà tí Àtìbá dé, ó dé bí ọmọ ọba tó gun lé àwọn fún láàyè láti dúró sọ́dọ̀ àwọn. Wọ́n mọ bí ọ̀já ṣe kú, bí ẹlẹ́bù ṣe kú. Àtìbá fẹ́ sọdún bẹ́ẹ̀rẹ́, ó sọ fún ìyàwó Ẹ̀fúnrogún kọ́bọ̀n bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ adé wọn kí wọ́n yá òun kóun fi sọdún bẹ́ẹ̀rẹ́. Fásán kan nù. Ṣe mọ̀ pé àwọn àgọ́ ọ̀já, ìran Aládìkún ni wọ́n, ìran Aládìkún ni wọ́n. Àwọn wọn ládé sẹ́sẹ́ fún torí pé ọmọ Ọbàtálá ni wọ́n. Ọbàtálá dẹ̀ lò sẹ̀mí ayé ẹ̀ nílé Ifẹ̀. Second fashion ń ní èmi establish ẹ̀ báwọn Aládìkún gangan ṣe kúrò ní Ilé Ifẹ̀. Bàbá ńlá bàbá wọn tí ń jẹ́ Aládìkún gangan, Ọláọ̀sà lórúkọ rẹ̀, Aládìkún Ọláọ̀sà ń ló kúrò nílé Ifẹ̀ ńgbà tó du ọba tí òróyè ọba jẹ. Ó béèrè lọ́wọ́ Ifá, Ifá ní kó máa lọ, kó máa dúró o, àfi tó bá dédìí igi tí ẹyẹ ẹ̀gá pọ̀ sí lórí. Níbi tẹ́yẹ ẹ̀gá pọ̀ sí òun ni kó ti gbé tẹ̀dó. Kì í sẹ́yẹ ẹ̀gá nìkan ní ọ̀pọ̀ ọbẹ̀ o. Tán bá wo abẹ́ igi yẹn, gbọ́dọ̀ rí pé olú fọ́n síbẹ̀. Ibi tí olú bá fọ́n sí ńbẹ̀ ń lórúkọ Arólú Olúfọ́n ló ti jẹ jáde. Ìlú Arólú, ibi tá a ti gbé rólú, ibi tí olú fọ́n sí, eléyìí ò ní Ifọ̀n Ọ̀ṣun. Ìlú Arólú wọ́n ń pè wọ́n. Tán bá kì wọ́n, wọ́n á ní ọmọ mo níyọ̀ mo jà tẹ́sùn, mo lépo ńlẹ̀ mo jẹ láǹfunfun. Bó wàá la dé Aládìkún ṣe dọ́dọ̀ wọn tí ó bá jẹ́ 15 something, Aláàfin Ajíbóyèdé, Ìgbòho ló ti ṣe ìjọba rẹ̀. Ìgbòho ló ti ṣèjọba. Ṣe mọ̀ pé Aláàfin tó sùn sígbòho bẹ́ẹ̀ ní ìsìn òfin ràn egungun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ Ajíbóyèdé, Aláàfin mẹ́rin ló sùn sígbòho, torí Tẹ̀lábísípa làbúrò rẹ̀. Tẹ̀lábísípa ló kó Ọ̀yọ́ kúrò padà wá sí ibi tán ń pè ní ẹjẹ́ àtúnga Ọ̀yọ́ síbi padà Kàtúngà Kàtúngà. So now, Aláàfin Ajíbóyèdé ló ń fẹ́ sọdún bẹ́ẹ̀rẹ́, kò wá ládé, ó wá ránṣẹ́ wá sí Ìfọ́n Òròlú lọ́dọ̀ Aládìkún Ọláọ̀sà, akọni ẹ̀rù jẹ̀jẹ̀. Ọláọ̀sà ò sí lórí oyè mọ́ o, àrọmọdọ́mọ rẹ̀ ti ń dádé. Olúfọ́n tí ń bẹ lórí àlééfà nígbà náà ńlọ wá fi adé ránṣẹ́ sí Aláàfin Ajíbóyèdé. Lára àwọn tó tẹ̀ ládé lọ nìran àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọn ò padà wá sí fọ́n mọ́, táwọn náà fi ń jọmọ Ìgbòho lónìí. Majority tó bá dé lọ, wọn padà. Àwọn kan padà sí fọ́n, àwọn kan ò padà. Àwọn yẹn náà múlẹ̀ lé síbẹ̀. Another fashion bí adé Aládìkún ṣe dé ọwọ́ Ọ̀yọ́ nù, torí pé lọ́pọ̀lọpọ̀ gbà adé Aláàfin sọnù sójú ogun ni. Àwọn Aláàfin máa ń lọ sójú ogun.
Ń bọ̀ yẹ pé tí ìran bàbá wọn mọ̀ nìyẹn, hàn níṣẹ́ méjì, ogun náà fojoojúmọ́ ayé wọn jà. Aṣọ̀tọ̀ Ọ̀rànmíyàn náà, òun náà lọ loot ni, yóò lọ kógun jà àwọn ìlú míì, yóò loot, yóò kó wálé. Wọn àtàwọn tó ń bẹ́ ń fẹ̀ wọ́n jọ máa pín. Jàǹdùkú ti wà tipẹ́tipẹ́. Àwọn Fúlàní là ń sọ nísìnyí, jàǹdùkú ara tiwa gan pọ̀. Ṣùgbọ́n láyé àwọn Ọ̀rànmíyàn, wọn ò kí ń kógun ja ọmọ káàárọ̀ òjìrè bíi tiwọn. Àwọn Nupe wọn dojúkọ. Láyé àwọn Ògún gan ni, àwọn Ògún ni, Ògún tó jẹ́ bàbá Ọ̀rànmíyàn, ojú ogun náà ló ti mú ìyá tó bí Ọ̀rànmíyàn wá, ló ti mú lẹ́rú, ló ti mú ń gbèkùn. Do you know wípé ìyá tó bí Àtìbà náà, ojú ogun náà wọ́n ti mú ní wọ́n ti mú ń gbèkùn? Ojú ogun ni. Lára ìgbèkùn ni wọ́n fi fún Aláàfin Abíọ́dún gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ kalẹ̀. Bọ̀tí nǹkan kan ń bẹ lọ́rọ̀ Àtìbà tí ń kọ àwa lóminú. Date of birth tiẹ̀ kò correlate. Bóyá kí àwọn Ọ̀yọ́ kí wọ́n lọ ṣàtúnṣe ẹ̀, bóyá wọ́n lè rí i ṣe. Aláàfin Abíọ́dún Adégoólú ó wàjà lọ́dún 1789. Àkọsílẹ̀ ọjọ́ ìbí Àtìbà 1800 ni, 1800. So 11 years after tí Adégoólú ti kú ni. So kò rọrùn kí ẹni tó ti kú 11 years ago kó bímọ. So ojú ogun ni, aláì ojú ogun ni. Tá bá bẹ̀rẹ̀ sí ní establish ẹ̀, ìtàn ìgbésí ayé Àtìbà ó so wà very interesting ṣá. Àwọn ibì kan wà níbẹ̀ tó wà very interesting. Ẹ já sọ eléyìí tá à ń bá lọ yìí. So oríṣiríṣi version tá a ti lásà ti mú jáde lórí ọmọbìnrin ní Àtìbà, ok? So láti mú jáde lórí ọ̀rọ̀ Aládìkún. Ẹ já wa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Àjàǹbàdàn pápápá ni mo máa ṣe tiẹ̀, mi ní fagun rárá. God bless you.
Tá bá ń sọ̀rọ̀ nípa Aláàfin àti bàbá wa Alágọ̀ Ọjà, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ mọ̀ nǹkan kan nípa àrìn àjò yẹn.
Bàbá wa Alágọ̀ Ọjà ń fi ń gbé Alágọ̀ Ọjà mọ́ra ni o. Ẹ̀yin Alágọ̀ Ọjà ń fi ń gbé mọ́ra ni o. Tán bá ń pretend pé bàbá wọn lẹ jẹ́ àbí nǹkan kàbá ń fẹ́ràn yín, wọ́n fi ń gbé mọ́ra ni láti ẹ́ńtà yín ni. Tẹ́ bá lọ gbórí dá dúró, wọn á gba yín lórí dàlú. Ọ̀yọ́ kẹ̀.
Ẹ kàn ń jálu ọ̀rọ̀.
Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣòó. Ẹ farabalẹ̀ gbọ́rọ̀ tọ́rẹ̀ mi sọ jàre, ẹ kàn jálu ọ̀rọ̀.
Ni gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ kí wọ́n máa kó lọ, ẹnìkan ní landlord, ẹnìkan ní tenant. Ṣé rí ẹ dé Ọ̀yọ́, ibo ni Alágọ̀ Ọjà wà tẹ̀ mọ́? Ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ kàn já lọ́rọ̀ nìkan bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ ni.
Tí o bá ń sọ pé gbogbo èèyàn òde Ọ̀yọ́, gbogbo èèyàn mọ ibi tálágọ̀ ọjà wà, ò ń sọ̀rọ̀ ẹlòmíì, kì í sọ̀rọ̀ èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Mo mọ Ọ̀yọ́ dáadáa, mo mọ ibi tálágọ̀ ọjà wà, mo mọ ibi tásìpá wà. Ọjà sípa la tí mo wá tẹ̀gẹ́. So ń ṣeré ni. Ń ọmọ Ọ̀yọ́, ń mọ sókùn, ń mọ bọ́là, ń magún popo, ń mọ jàbàtà, ń mowódé sọ̀hún wáìnì mi ni, ń mọ mọ̀nà kí mọ̀ rìn sọ̀hún wáìnì mi ni, ń mowódé mákẹ̀sán.
Bàbá lèmi kàn fẹ́ bá sọ̀rọ̀.
Bàbá wo?
Bàbá mi Alága Ọjà, ojú òní tí bàbá ẹ̀ ní dèrò ẹ̀yìn. Àkọ́kọ́, gbogbo Ọ̀yọ́ mọ̀ wípé ìlú Ọ̀yọ́ tá a wà yìí, àdúgbò kan wà tí wọ́n ń pè ní Ìsàlẹ̀ Ọ̀yọ́.
N tó bí mi nínú bẹ̀ nìyẹn. Àkọ́kọ́, ìlú Ọ̀yọ́ tá a wà yìí, gbogbo wọn mọ̀ wípé àdúgbò kan ń bẹ nínú Ọ̀yọ́ tá a wà yìí, Ìsàlẹ̀ Ọ̀yọ́. Àwọn wọn nílẹ̀ wọn o ni wọ́n ti di àdúgbò kan.
Ìsàlẹ̀ Ọ̀yọ́ yìí, àdúgbò tá a lè pè lódìdí ìlú ni, torí pé Ọlọ́run bùkún àárín yẹn.
Lọ́nà wo? San lówó ni?
Ọlọ́run bùkún púpọ̀.
Lọ́nà wo? San lówó?
Àdúgbò yìí, a máa ń ṣe àdáyanrí ẹ̀ Wípé ó
Jẹ́jẹ́ ni mo ní parọ́ ọ̀nà fún òní gbòǹgbò ọ̀rẹ́ mi. Ọ̀fẹ́ ọ̀fẹ́ kúkú rọ́ ọ̀sá ń wọ́nà tó fi gbàgbé kalẹ̀ tí ó fi ṣe é rà lọ́dọ̀ wa, á lè rà á.
Ìsàlẹ̀ Ọ̀yọ́, wọ́n lè pè ní ìlú kan tó dá dúró, ṣùgbọ́n tó ti jọ rò pọ̀, tí yóò sí ìyàtọ̀ kankan láàrin Ìsàlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀yọ́.
Bàbá arọ́ ló ń pa. Àwọn ọmọ Ìsàlẹ̀ Ọ̀yọ́ mọ àlàálé wọn. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lè sọ fún ọ ibi tí Mọ̀dẹ́kẹ́ wà láàrin Ifẹ̀. Mọ̀dẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀ ti rò papọ̀, but I can tell you categorically, ìlú tá ń pè lórí gbó méje lónìí, máa sọ àlà kọ̀ọ̀kan fún ọ níbi tí ilé kọ̀ọ̀kan dé. Sọ̀rọ̀ wáìní wa ni gbogbo ọmọ ìlú pátápátá, gbogbo ìlú tó súnmọ́ra wọn, Ìfọ́n, Ẹ̀rìn Ọ̀ṣun, Ìlóbù, àwọn ọmọ ìlú mẹ́tẹ̀ẹ̀ta máa demarcate àdúgbò wọn fún ọ. Wọ́n demarcate ibi tí ilé wọn dé. Ìlóbù ọ̀sọ́ lé ibi Ìlóbù máa sọ ibi tí ilé àwọn Ẹ̀rìn Ọ̀ṣun dé. Ẹ̀rìn Ọ̀ṣun sọ àlà wọn pẹ̀lú Fọ́n. Kí ló ń jẹ́ pé wọ́n rò pọ̀? Wọ́n lè rò pọ̀, kò rò pọ̀, kò rò pọ̀ ń sẹ̀ǹsì wọn. Wọ́n lè rò pọ̀ pẹ̀lú ilé àti kọ́lé alẹ́ tí wọ́n kọ́lé wọnú ara wa, a lè mọ́ fẹ́ra wa, kò túmọ̀ sí pa gbàgbé láàrin lórí lọ́pọlọ wa náà.
Ǹjẹ́ mo ti ẹ̀rẹ́ nìkan tó lè sọ ìdí tí wọ́n fi ń pe Ìsàlẹ̀ Ọ̀yọ́ fún mi nísàlẹ̀ Ọ̀yọ́? Dẹ́sẹ̀ Ìsàlẹ̀ Ọ̀yọ́ náà ní ìlú Alágọ̀ Ọjà.
Now, ìdí tán fi ń pè Ìsàlẹ̀ Ọ̀yọ́ nísàlẹ̀ Ọ̀yọ́ ò ní pé ìlú tá a bá fẹ́ kó kìkiri ọ̀ jáde, tá a fẹ́ kó dá dúró, tá a fẹ́ kó nítumọ̀, tá a fẹ́ kéèyàn máa ṣàpọ́nlé ẹ̀, ńlá wàá sọ wípé ìsàlẹ̀ ìlú wa ni. Ńgbà tí Mọ̀dẹ́kẹ́ délé Ifẹ̀, sọ́rí ọ̀rọ̀ lọ́kàn ọ̀rọ̀ Ilé Ifẹ̀ kì í pe Mọ̀dẹ́kẹ́ ní Mọ̀dẹ́kẹ́ o, ìyẹn ìsàlẹ̀ Ifẹ̀, ìyẹn ìsàlẹ̀ Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ tó bá wà lórí láì wọ́n máa mọ̀ pé reality ni mo ń sọ. Ilé Ifẹ̀ ò kì í pe Mọ̀dẹ́kẹ́ ní Mọ̀dákẹ́kẹ́. Ó lé lákòókò kan débi pé tó bá fẹ́ dárúkọ Mọ̀dẹ́kẹ́ lórí rédíò nífẹ̀ẹ́, wọ́n sọ wípé Mọ̀dákẹ́kẹ́ Ifẹ̀. Mọ̀dẹ́kẹ́ ọ̀dẹ̀ nígbà, Mọ̀dẹ́kẹ́ ọ̀dẹ̀ fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀, wọ́n ń gbà. Wọ́n fẹ́ kó o pé Mọ̀dákẹ́kẹ́ àkọ́ráyè. Reality là ń sọ fún ẹ. We will always say the truth. Ó tẹ̀yìn lọ́rùn, kò tẹ̀yìn lọ́rùn, I don't care. Mọ̀dẹ́kẹ́ ọ̀fẹ́ kéèyàn ó pe Ilé Ifẹ̀ máwọn lákòókò kan. Wọ́n fẹ́ kẹ́ ẹ pé Mọ̀dákẹ́kẹ́ àkọ́ráyè. Ilé Ifẹ̀ ò sì fẹ́ kẹ́ ẹ pé Mọ̀dákẹ́kẹ́ nìkan, wọ́n fẹ́ kẹ́ ẹ pé Mọ̀dákẹ́kẹ́ Ifẹ̀. Kò sí bó ṣe tóbi tó lórí rédíò, ó bá fẹ́ dárúkọ Mọ̀dákẹ́kẹ́, ó fi Ifẹ̀ sí. So now, torí ìjà tí ń bẹ ńlẹ̀ ló sì fà á pé tá a bá fáwọn èèyàn ilé egun fún wọn nísan pẹ̀lú bọ́n ṣe ń bá a lọ yìí, wọ́n fẹ́ jẹ gàbálẹ̀ lórí. Kí làwọn àfi jẹ́ kán máa yé wọn ìsàlẹ̀ Ifẹ̀. Ọ̀yọ́ ti mọ̀ wípé bókìkí àgọ́ ọ̀já bá kàn tán, bá ń sọ the same ìtàn tí wọ́n ń sọ ní ìsìn tán ń sọ lójoojúmọ́, ayé ò kórìíra Ọ̀yọ́, wọ́n fẹ́ràn àgọ́ ọ̀já. Àgọ́ ọ̀já máa ní sympathy bọ́n ṣe ní lónìí, because sympathy wọ́n ní tí gbogbo àfi ń jáde nítorí wọn. Ẹ̀yin tẹ́ rò pá ń pínwó ń bẹ̀, so shall it be. À ń pínwó náà nù, bóyá kábíyèsí alágọ̀ ọjà wọn fún wa lówó. Reality ni sir, reality ni nà ó. Ah, n tí mo mọ̀ ni mo ń sọ. Mo gbáàrin Mọ̀dẹ́kẹ́, mo gbáàrin Ifẹ̀. Ah, so now, bọ́n ṣe ní sympathy lónìí náà ti máa ní sympathy látilẹ̀. N tó ràn wọ́n lọ́wọ́ lónìí, Governor Ṣèyí Mákindé ni. N tó ràn àgọ́ ọ̀já lọ́wọ́ lónìí, social media ni. Bí ó bá ságbára social media, bó bá jóore rédíò ní, gbogbo ohun tá à ń sọ ìta ń tó bẹ̀ láti sọ láàrin wa. Kò sí rédíò tí ó gbà á, wọ́n ti lé wa kúrò lórí rédíò. Àǹfààní social media nu. Ó fún wa láǹfààní láti express ara wa legally, because gbogbo ohun tí mò ń ṣe yìí legally ni, ó wà legal. Mo ní freedom of speech, mo ń lò ó, ìwọ náà ń lo tọ̀dọ̀ ẹ. Ọkọ wà lọ́wọ́ ẹ, òun roko sọ́dọ̀ ara ẹ, òun protect Ọ̀yọ́. Àgọ́ ọ̀já ò lẹ́ni tí ó protect wọn. Nírú wa wá jáde, wọ́n jẹ́ kó yé wa wípé báwọn bá sọ̀rọ̀ jù, ẹ ra wọn sọ̀rùn ọ̀sán gangan.
Tó bá mú yín tẹ̀ fi rẹ́yìn àmúdá Ọlọ́run ò ṣebi tọ́já sípa Ọ̀yọ́ nígbà náà lọ́hùn, how much more àwọn tí ò nífọ̀n tí ò lè kánná? Because bàbá àmúdá Ọlọ́run ò ṣebi, popular person, wọ́n á sọ pé alágbára, wọ́n á sọ pé èèyàn jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn, àṣìpa àná ni àmúdá Ọlọ́run ò ṣebi náà ń pè bẹ́ẹ̀. Ó jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn ńlọ jẹ́ kí wọ́n rí kán yìnbọn mọ́ kọ́ mọ́ràn, ńlọ jẹ́ kí wọ́n di bàbá ń bàbá mú, kí wọ́n lọ lọ́rùn ẹ̀yìn, kí wọ́n dá sídìí sí lẹ́nu. Ibà ọba jó ògùn o, eléyìí ọ̀pọ̀ gbogbo ẹ̀ dànù. Kí wàá la wá ń sọ, kí wàá lọ wá ń sọ tó ń tẹ̀lé nǹkan tí ò ní ìdí mọ́ra wọn. Èyí sòótọ́ kádàbó lè fò tàbí kọ́ panu ẹ mọ́. Wàhálà wa kàn déédéé já lọ̀rọ̀. No, bàbá rídìí ogun lọ̀rọ̀ mi, àì sọ pójú ogun yá. Mo rídìí ọ̀rọ̀ yìí dáadáa ni mo fi sọ pójú ogun yá. Mo rídìí ẹ̀ gan-an. Òtúnbọ̀ tí mo sọ complete ìtàn àgọ́ ọ̀já, ó ti wà lọ́wọ́ mi. Because I ask them, sẹ́yìn ò ní complete ìtàn ní yàtọ̀ sí nǹkan tí Samuel, Reverend Samuel Johnson kọ? Wọ́n send picture. Báàgì tí alágọ̀ ọ̀já tí máa ń gbé rogun ó wà. So tí n bá fẹ́ bá àyàn jà ń tèmi, èmi ó ṣèwádìí mi kíkún. Mi wá lo fire power mi tán lẹ́ẹ̀kan náà, mi ò kí ń lo nǹkan ìjà mi tán lẹ́ẹ̀kan náà. Ń tọ́jú àwọn nǹkan kan lẹ̀ torí ìgbà tẹ́ bá jiyàn wọ́n máa sọ. So ọ̀rẹ́ mi Ajàmbàdàn, I love you so much, we love you, torí pé òun ṣe dáadáa nídìí eré orí ìtàgé. Kò dẹ̀ sí ọmọ àlè ló máa sọ pé kó ọmọ defend ìlú ẹ̀, ọ̀ jẹ̀bi o. Ṣùgbọ́n ká lè mí ní ọ, wọ́n sọ díẹ̀, wọ́n mẹ́nu dúró, kọ́ mọ́ bá create hatred fún rẹ unnecessarily. Ọmọdé ogun eléyìí, àwa tó ọlá jálù mọ̀ díẹ̀ jù ọ lọ lórí eléyìí o. Tó bá ń gbà, I got this covered, we got it covered ju bó o ṣe ní lọ́kàn lọ. Sísọ̀rọ̀ rẹ yọkàn tó máa expose yín síwájú àti síwájú sí ni, because a máa fèsì sí ní tẹ́ bá ń sọ, ní tẹ́ ń sọ là ń fèsì sí. Gbogbo tí mo ti ń sọ látàárọ̀ nísìnyí, kí n mo wá fèsì sí ọ̀rọ̀ tí màmá Ọ̀yọ́ sọ, ọ̀rọ̀ tájà ń bàdán sọ. Mi sì pé mi gangan create nǹkan kan wá. Mo ti rí i pé irọ́ ti jáde níbì kan o, ó dáa o, ẹja lọ tàn mọ́lẹ̀ sí i. So ẹja gbọ́rọ̀ ẹ̀ pápá pàjáre.
Èmi ò against Àgọ́ Ọjà.
O O against ẹ̀ torí o béèrè pé kí náà fẹ́ fi wọ́n jọba, kí náà fẹ́ fi wọ́n jọba fún.
Kí ló mú mi tí mo fẹ́ against ẹ̀?
O sọ kó tó di pé wọ́n ó fi wọ́n jọba pé ká má fi wọ́n jọba. O sì ní ká má fa àwọn Ọ̀yọ́mèsì náà jọba. Onírú ọba àwọn náà fẹ́ dé. Tẹ́ ẹ̀ bá against ẹ̀, wọn ẹnìkan ò ní mọ̀ pé wọ́n láládé páálí náà ń bọ́ bá yín pé wọ́n láládé páálí kò tẹ́yìn lọ́rùn.
Ṣé máa já Aláàfin ni àbí máa já Àgọ́ Ọjà? Ṣùgbọ́n gbogbo àwọn tó ń bá wa dá sọ̀rọ̀, tó ń bá wa kọ́ bọ̀rọ̀ Ọ̀yọ́, wọn mọ̀ nípa tá à ń ṣe.
Àmọ́ Àmọ́ ó yé wa jù, ó yé wa.
yé wọn. Ẹ wá jẹ́ ká clear nǹkan kan.
Ó yá.
Nínú ìsàlẹ̀ Ọ̀yọ́ yìí, àìmọye àwọn àdúgbò tó wà ń bẹ̀, àìmọye àwọn ilé tó wà ń bẹ̀ tó lórúkọ, tó dẹ̀ ní impact nínú.
Sáwọn ọmọ àgọ́ ọjọ́ wa mọ̀ hàn wá mọ́lé tó lórúkọ nínú ìlú wọn, wọn wá mọ impact táwọn ilé yẹn ní. Ìwọ ló ẹ̀sẹ̀ sọ fún wọn abẹ́ẹ̀gì.
Ìsàlẹ̀ Ọ̀yọ́ gangan, ilé Asípa.
Pè wọ́n lágọ̀ọ́ ọ̀já mọ́, pè wọ́n sàlẹ̀ Ọ̀yọ́, wọ́n láwọn ò jẹ́ sàlẹ̀ Ọ̀yọ́. Àgọ́ ọ̀já, ìlú àgọ́ ọ̀já tó lọ́ba tó níjòyè, His Royal Majesty Ọba Abdulganiu Adébóyè Ajíbóyè àbí the Alágọ̀ Ọ̀já, the Alágọ̀ of Àgọ́ Ọ̀já, wọ́n yìí sí ìsàlẹ̀ Ọ̀yọ́. Point of correction.
Ó wà nísàlẹ̀ Ọ̀yọ́. Oyè Asípa, ara oyè Ọ̀yọ́ Mèsì ni.
Gbogbo ń tà ti mọ̀ ló ń sọ fún wa. So eléyìí nítumọ̀ báyìí. Ilé àṣepa wà nísàlẹ̀ Ọ̀yọ́. Ńbo ni ilé àṣepa ìbá wà? Ṣé dọ́bà nàbá lọ kọ́ lé sí ni, àbówódé, àbí jàbàtà, àbí sòkùn? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, wọ́n máa ń kí àwọn tá àwọn twins ní èjì rẹ̀ ará ìsókun. Wàláì, àwọn ìbejì pọ̀ ní sòkùn. Wàláì, ọ̀rẹ́ mi ń bẹ̀, Táyé Kẹ́hìndé ni. Kẹ́hìndé òun náà tún fẹ́ bejì níwájú ilé àwọn yẹn náà. Àwọn ìbejì kan náà tún wà ń bẹ̀. Ìbejì ló pọ̀ ní sòkùn lóòótọ́.
Bóyá Sokun ti Ọ̀yọ́ nìkan wá ní o, bóyá Sokun ti Iléṣà náà wà ń bẹ̀ o, I don't know, but tọ̀yọ́ yẹn mo rí dájú ìbejì pọ̀ ní Sokun.
Now, ó ní ìdí tí wọ́n fi ń jẹ́ Àṣìpa. Àjọṣepọ̀ kan ló wà láàrin wọn tí kò sójú èmi àtiwọ́ tó ń dá sọ̀rọ̀ yìí.
Kò sójú wa, ṣùgbọ́n àmọ́ kò sájọṣepọ̀ kankan láàrin wọn. N tó bí Aṣípa ní pé ẹ yàn wọ́n jẹ, ẹ pa baba ńlá baba wọn, ẹ sì gba ilẹ̀ wọn. Ẹ̀yin náà wá wò, ẹ̀rí ọkàn ọ̀jẹ́ ká ẹ sinmi. Ẹ wá wò pé kí lẹ fi lè fi compensate àwọn ọmọ wọn lọ́jẹ́ ká ẹ fún wọn lóye Aṣípa. Kò dùn mọ́ yín nínú. Bí ẹ bá lè gba Aṣípa yẹn kúrò lọ́wọ́ wọn gẹ̀ bá ti gba tipẹ́tipẹ́, kò ṣeé gbà ni. Tí wọn ò bá wà important, ẹ ní dà wọ́n papọ̀ mọ́ Ọ̀yọ́mèsì tẹ́ ẹ ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀yọ́mèsì kọ́ lọ́ọ́ sì ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ìwàrẹ̀fà ni wọ́n ń jẹ́. Gbogbo Ìwàrẹ̀fà tẹ́ ẹ sì ń lò náà, Ilé Ifẹ̀ lẹ ti mú wá. Ìwàrẹ̀fà ní Ọ̀ọ̀ni tí Ilé Ifẹ̀ ń lò. Wọ́n pín wọn sí méjì, ẹ̀ta inú, ẹ̀ta òde. Ẹ̀ta inú nílé Ifẹ̀ ń làwọn ìjòyè mẹ́ta tó lè rí yẹ̀wù ọba. Ẹ̀ta òde, àwọn ò kọjá inú pálásì. Ìwàrẹ̀fà wọn lò ń bẹ̀, ńbẹ̀ lẹ́tí bẹ̀ ní ẹ ti mú Ìwàrẹ̀fà náà lọ síbẹ̀ wọn. Ńgbà tẹ́ ẹ̀ fásipamọ́ ló di méje ìná tó wá ń jọyọ̀ Mèsì.
Tí wọ́n fi ń jẹ́ Àṣìpa ń bẹ̀. Ilé Dódù wà nísàlẹ̀ Ọ̀yọ́.
Ilé Dódù wà nísàlẹ̀ Ọ̀yọ́.
Àjọṣepọ̀ wo lẹ́mọ̀ tó wà láàrin ilé Dódù àti Àṣìpa? Àjọṣepọ̀ wo ló wà láàrin ilé Dódù àtàlágọ̀ ọjà? Bàbá, gbogbo wa ti di ẹyọ kan.
Láago mélòó?
Tí ọba bá wá dìde tàbí tí wọ́n bá fọba jẹ ní àgọ́ ọjà, kò sínú eré ibú fọ́yọ́, kò dẹ̀ sínú eré ibú fúnlẹ̀ Yorùbá.
Kí wàá lè wá ń bínú sí?
Ẹni tó bá ń káyà òkè ló mọ wàhálà tó kóra rẹ̀ sí.
Ìwòsàn máa mọ̀ pé àwọn kan ń káyà sókè.
Àwa tá a ti nílẹ̀ mọ́gàjì, tá a ti ra lẹ̀ káàkiri, wọn ní sọ pé káwá tó lẹ̀ wàrà, torí pé wọ́n ti ṣèwé, wọ́n dẹ̀ ti wọ́n ti sáìn.
Ọgbọ́n tẹ fẹ́ fi gba gbogbo ilẹ̀ wọn náà nù. Gbàtẹ́ bá ti sákù wọn, káwọn àgọ́ ọ̀já kí wọ́n gbọ́ ilé náà o. Ẹ̀yin náà má talẹ̀ fọ́yọ́ o. Ìlú yín ni ẹ máa develop fúnra yín. Àwọn ọmọ àgọ́ ọ̀já nìkan wá kọ́lé sílé. Ẹ̀yin ọmọ àgọ́ ọ̀já tẹ nífọ̀n tẹ lé ìkànnà tẹ rí jájẹ yàtọ̀ sí ti pákó, ẹ padà lọlé. Bọ́jẹ́lé olójúlé mẹ́ta, olójúlé mẹ́rin lẹ́fẹ́ kọ́, ẹ kọ́ sílé. Bẹ́yìn ọ̀bá lè gbébẹ̀, gbà yàn bẹ̀ kán mọ́ bá ń gbébẹ̀. Ẹ bá sì fẹ́ gbà yàn bẹ̀, àwọn ọmọ àgọ́ ọ̀jà ń bẹ tí wọn ò nílé lórí ni wọ́n fẹ́ rent ilé, ẹ gbélé fún wọn. Wọ́n gbélé fọ́yọ́ o, wọ́n jẹ gàba o, wọ́n gbà mọ́ yín lọ́wọ́ o. Èmi ò dájà lẹ̀ lọ́yọ́ o àti àgọ́ ọ̀jà o. Ọ̀rẹ́ náà lẹ́ padà sí kán yìí o, ṣùgbọ́n kẹ́ ẹ tó sọ̀rẹ́, kọ̀kọ́ jà náà. Bàbá jà ìrẹ́, bí ọba síjà, wọ́n mọ̀ fọ̀bọ lọ yín. Bàbá kiri bọ́ ọmọ yẹni lójú ọba kan ò ní bẹ̀rù ẹni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gba jọ̀gọ̀dì tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà fi ń ráìdì yín. Ní ìsìn wọ́n ti rí i pé àwọn ò lè rí ráìdì mọ́, wọ́n máa wá persuade yín. Persuasion yẹn ni pé kẹ́ ẹ fi mẹ́nu kúrò lórí ẹ̀. Tẹ́ bá ti wá já mi kúrò lórí ẹ̀, wọ́n máa yin ilẹ̀ tù lábẹ́lẹ̀. Ẹ̀yin náà ò ní lè pariwo síta mọ́, torí wọ́n ti máa mórí yín má bẹ́. Ọgbọ́n tó ń dá nìyẹn. Wọ́n á mú bàbá alágọ̀ ọ̀já má bẹ́, wọ́n persuade ẹ̀. Ah, bàbá ń bá gbàlagbà ní ìgbàdógójì èrò wájà. Tẹ́ ẹ̀ bá mẹ́nu lélẹ̀ ní ìsìn, àwọn ọmọ yìí ò ní mọ ibi tó ń ti mẹ́nu lélẹ̀. Ikú ìpẹta lójú ràn, kò sẹ́ni tí ó pa yín.
Ọ̀nà ti jìn, ẹ má jà á. Gbogbo nǹkan tí ò ní bí wàhálà ènìyàn, ẹja jọ máa ṣe, ẹja jọ make peace.
Peace.
Bàbá wa alága ọjà, ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́ ti lókọ lọ́kọ lókè ọjà, ọmọ òkè ọjà ti fẹ́ wọn ìsàlẹ̀ Ọ̀yọ́.
Peace.
Gbogbo wa ti jọ rò pọ̀, àtijọ́ di ẹyọ kan.
Mọ̀jà sọ̀tàn wàláì pé èèyàn lọ́kọ̀ ń bì kan, èèyàn lọ́kọ̀ ń bì kan, kò mọ̀ nítumọ̀ tó bá dàsìkò ogun. Ọmọdé yóò mọ̀ ògùn ń pè lẹ́fọ̀ọ́. Mọ̀jà sọ̀rọ̀.
Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ẹ nawọ́ ọ̀fẹ́ sísàlẹ̀ Ọ̀yọ́, ẹ nawọ́ ọ̀fẹ́ sí bàbá wa alága ọjà.
Are you now talking? You are not talking. Ọgbọ́n lẹ̀ ń lò pé ká lè mẹ́nu kó ń bẹ̀. Àwa náà sọ pé àní mẹ́nu kó ń bẹ̀, á mẹ́nu kó ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Tó bá tásìkò ni o, táwọn bulldog yín tó wà lórí social media tán bá kọ́kọ́ kóra wọn kú ná bí atẹ́gùn, tán fẹ́ lọ bí kurukuru, ìgbà náà látò mẹ́nu kú ń bẹ̀. So now, gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi, kí n tiẹ̀ kọ́kọ́ tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ appreciate àwọn èèyàn náà o. Inú mi ò dùn bí mo ṣe ń ṣètò lọ tí n ò dúpẹ́ lọ wọn o. Irun mú lowó ṣòro fàtú o.
Yẹn bá ní kí n máa appreciate Madam Adékẹ́mi Ògúndẹ̀kọ́, mi ò ní wáyé tí o.
Madam Adékẹ́mi.
Ẹ ní wá ń tẹ́ jẹ tì lágbára Ọlọ́run, ẹ ní wá ń tẹ́ ẹ̀nà tì lágbára Ọlọ́run, iná ò ní tánwó yín. Àbùdí ni tó dò síkì Sade Sade Ife àbí